Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí ní tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun. A máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde láṣọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ sórí ètò yẹn níbi tí a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí àwọn ìròyìn yẹn látúntò kó débìbà fún yín ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ ti mọ̀ pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa mú wá sí etí ìgbọ̀nyín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ ìròyìn ayọ̀ ni mo fẹ́ fi bẹ̀rẹ̀ wípé ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó mà ṣe ìrónilágbára fún àwọn obìnrin àti àwọn èèyàn kan ní ilẹ̀ Yorùbá. Níbo ló ti wáyé? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ kan o wípé àwọn ni àwọn ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà tí ṣe fi ẹ̀sùn náà kan ìjọba àpapọ̀. Wọ́n ti jáde ṣàlàyé ọ̀rọ̀ o. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí bí wọ́n ṣe rán Simon Ekpa lọ sí ẹ̀wọ̀n ọdún 6 ní orílẹ̀-èdè Finland, ẹni tí í ṣe ọ̀gá àgbà fún ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀-èdè Nàìjíríà ó ti sọ̀rọ̀ o. Oníṣẹ́ rí ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ lórí Simon Ekpa yẹn, ó ṣe bẹ́ẹ̀ ó jẹ́ ojúlówó. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti sọ̀rọ̀ sókè o. Wọ́n ní ìdí pàtàkì rèé táwọn ṣe padà lọ sí ilé ẹjọ́ lẹ́yìn tí ìjọba àpapọ̀ gbé ẹsẹ̀ lé àwọn nǹkan tó tọ́ sí àwọn ní ìpínlẹ̀ náà. Wọ́n ṣàlàyé o. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, Ọlọ́run ò ní jẹ́ ká rógun gbọ́nmi sí omi ò tó o ní àárín àwọn ọmọ Yorùbá o. Eléyìí ló dífá fún bí ẹnìkan ní ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe gbéná wojú àwọn akẹgbẹ́ rẹ̀ wípé ṣe rí ètò owó yíyá tẹ bu ọwọ́ lù ú fún ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ₦300 billion, èmi ò mọ̀ nípa rẹ̀ o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Àwọn wo ni wọ́n bu ọwọ́ lù ú? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bàbá Ọbásanjọ́ wọ́n ti sọ̀rọ̀ o. Ṣe mọ̀ wọ́n, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní orílẹ̀‐èdè kankan ní ilẹ̀ adúláwọ̀ wọ́n nílò àwọn adarí kan tí wọ́n lè ṣe àwọn nǹkan bí àtúnṣe tó ní ìtumọ̀ dáadáa. Bàbá Ọbásanjọ́ sọ o. Níbo ni wọ́n ti sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹgbẹ́ Yorùbá kan rèé tí wọ́n tún dá sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló kan ẹgbẹ́ Yorùbá nínú ọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ tá a bá wọnú ìròyìn yẹn lọ ní àárọ̀ òní. Ìbànújẹ́ ni ó dé bá àwọn Adẹ́rìn-pẹ̀kẹ́ àti àwọn ènìyàn kan ní àná òde yìí látàrí bí gbajúgbajà adẹ́rìn-pẹ̀kẹ́ skit maker bí wọ́n ti máa ń pè é Zanku bó ṣe jáde kúrò láyé níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀. Ẹ wò ó, ẹ láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí ń bá dé kí wọ́n máa yànnàná àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé wípé a tún máa mú abala ti eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn-ún, ń bọ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ níbi la ó ti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí ló mà ní ṣe pẹ̀lú ètò ìrónilágbára tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, ìyàwó rẹ̀ aṣòfin Olúrẹ̀mí Tinubu, tí wọ́n ṣe fún àwọn obìnrin àwọn olókòwò kéékèèké ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ó kọjá àwọn èèyàn bíi 500 ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣe ètò ìrónilágbára yìí fún láti bu omi rin ètò ọrọ̀ ajé wọn. Ọjọ́ ajé àná ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lábẹ́ ètò kan èyí tí ó jẹ́ ìrónilágbára fún àwọn obìnrin nípa ti ètò ọrọ̀ ajé èyí tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà aṣòfin Olúrẹ̀mí Tinubu ṣe agbátẹrù rẹ̀ ni wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn obìnrin wọ̀nyí. Gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ ṣe ti sọ dímọ̀ wípé ètò yìí kò kọ̀ wà níbẹ̀ lásán, kò kọ̀ wáyé lásán láti máa bu omi rin gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò okòwò àbí àwọn nǹkan tí yóò dàbí ètò ọrọ̀ ajé fún àwọn olùtajà àwọn obìnrin. Ó wà fún àwọn obìnrin wọ̀nyí tó fi mọ́ àwọn oníṣòwò kéékèèké tó kù díẹ̀ káàtó fún láti ṣe ìrànlọ́wọ́ fún wọn nípa ti bí àwọn náà lè ṣe máa mú nǹkan lẹ̀ nípa ti mọ̀lẹ́bí wọn, ètò ọrọ̀ ajé, ètò ẹ̀kọ́ àwọn ọmọ wọn àti bí àwọn náà ṣe lè mú ìdàgbàsókè bá agbègbè tí wọ́n wà. Ẹni tí ó sọ̀rọ̀ lórúkọ ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ìyàwó gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, arábìnrin ìyáàfin Mákindé, òun ló fi ọ̀rọ̀ náà léde wípé ṣe rí ètò owó ìyá yìí tí aya yín yìí afẹ́fẹ́ ròyìn lágbára ni, kò ń ṣe ètò ìyàwó lásán bí kò ṣe owó tẹ̀lé fi bẹ̀rẹ̀ ìrìn àjò ètò okòwò yín láti lè fún ẹ̀yin náà ní ìrètí ọ̀tun lábẹ́ àkọmọ̀nà ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé ní àná òde yìí, ó wá sọ dìbò wípé òun ní ìgbàgbọ́ o ní pé tí àwọn bá ró àwọn obìnrin lágbára, àwọn náà yóò ró ilé wọn lágbára, wọ́n ró agbègbè wọn àti gbogbo àwọn nǹkan tí ó nílò ìdàgbàsókè, àwọn náà yóò kópa ribiribi níbẹ̀. Ó wá fi àkókò náà dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìrànlọ́wọ́ kan, àjọ olùrànlọ́wọ́ kan tó ní Elumelu wípé a òun náà máa fún wa lówó tó ń lọ bí ₦1 billion fún ètò yìí láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn obìnrin. Ẹ wò ó, wọ́n ní gbogbo àwọn obìnrin lọ́lọ́kọ̀ òjọ̀kan bí wọ́n ṣe pọ̀ ní àwọn ìpínlẹ̀ 36 lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mú olúùlú lẹ́wọ̀ Àbújá ni wọn yóò máa gba owó tíye rẹ̀ tó 50,000, ₦50,000 èèyàn kankan láti fi ṣe ìrànlọ́wọ́ fún ètò okòwò wọn. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ìyàwó ààrẹ ṣe bẹ́bẹ́ o, ó ṣe ìrànlọ́wọ́ ètò owó fún àwọn obìnrin olùtajà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló dá lórí ẹ̀sùn kan èyí tí wọ́n fi kan ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá jáde sí gbangba wálíà tako ìròyìn náà wípé láíláí o, àwa ò kì í ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà o. Gẹ́gẹ́ bí gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Nasir El-Rufai, ti ṣe fi ẹ̀sùn yìí kan ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn gangan ni o, àwọn ni wọ́n ń bu omi rin gbogbo ohun tí àwọn ìgbésùmọ̀mí, àwọn ikọ̀ ìgbésùmọ̀mí ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n lánàá òde yìí, nínú àtẹ̀jáde kan tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò lọ́jọ́ ajé àná ní Ribadu, ló ti ṣe àpèjúwe ẹ̀sùn náà gẹ́gẹ́ bí èyí tí kò lẹ́sẹ̀ nílẹ̀, tí ó sì sọ dímọ̀ pé ṣe rí gbogbo àwọn nǹkan yìí, àwọn ò mọ̀ sí o, kì í ṣe àwa gangan ni à ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí, a sì ní bá wọn lọ́wọ́ níbẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde tí ó wáyé, wọ́n tún wá sọ di mímọ̀ sí iwájú wípé ṣe rí gómìnà àná El-Rufai tó ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí kò mọ ohun tí ó ń sọ ni o, àwọn nǹkan tí ò ní túmọ̀, tí ò ní ẹsẹ̀ nílẹ̀ ló ń sọ káàkiri, àti pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí àwọn ò lè gbàgbọ́, nítorí òun náà wá ọgbọ́n àti máa ba ìṣèjọba òde òní láti máa bà wọ́n jẹ́ ni. Ẹ wò ó, wọ́n jáde o, wọ́n sọ di mímọ̀ wípé àwọn ò ní tẹ̀sẹ̀ dúró pẹ̀lú àwọn ọmọ ológun àti àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa rí ọwọ́ tún àwọn agbésùmọ̀mí lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń domi àlàáfíà ìlú rú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣe rí ọ̀rọ̀ tí El-Rufai sọ yẹn, ó sọ sápò ara rẹ̀ ni o, àwọn ò kì í ṣe ìrànlọ́wọ́ fún àwọn agbésùmọ̀mí o, bó tilẹ̀ wù kó kéré tó. Inú ìwé ìròyìn The Punch ni mo ti rí láàárọ̀ òní, ẹ̀yin náà fẹ́ kà á lọ síbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lọ ó rí níbẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Simon Ekpa tí wọ́n ti ní kó lọ ṣe bẹ́ẹ̀, kó lọ gbádùn ara rẹ̀ ní ẹ̀wọ̀n ọdún 6 ní orílẹ̀-èdè Finland, gẹ́gẹ́ bí ilé-ẹjọ́ orílẹ̀-èdè náà ṣe ti gbé ìdájọ́ náà kalẹ̀ ní àná òde yìí. Ẹni tí wọ́n ń ṣe ọ̀gá àgbà fún àwọn òṣìṣẹ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gágun Christopher Musa, òun ni ó ti ṣe ìtẹ́wọ́gbà ìdájọ́ náà èyí tí ilé-ẹjọ́ orílẹ̀-èdè Finland gbé kalẹ̀ wípé àwọn rán Simon Ekpa lọ sí ẹ̀wọ̀n ọdún 6 látàrí wípé ó lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí àti àwọn ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n kà sí lẹ́sẹ̀. Ẹ má gbàgbé, nínú ìdájọ́ náà ni wọ́n ti ṣe àpèjúwe gbogbo àwọn ohun tí Simon Ekpa ti ṣe èyí tí ó jẹ́ kí wọ́n rán lọ sí ẹ̀wọ̀n ọdún 6. Musa tó wá ṣe àpèjúwe ìdájọ́ náà, ó ní ẹ wò ó, ìdájọ́ náà ó dára púpọ̀ púpọ̀, ó ti fi hàn wípé gbogbo àgbáyé ni wọ́n gbógun ti ìwà ìgbésùmọ̀mí àti àwọn ohun tó lè da omi àlàáfíà ìlú rú. Nínú àtẹ̀jáde èyí tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí fún ti ìròyìn ẹ̀ka ti ètò ààbò, ìyẹn Tukur Gusau, òun ni ó sọ dímọ̀ pé ṣe rí ọ̀gá mi ìyẹn Christopher Musa, ó ṣe ìtẹ́wọ́gbà gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó sì ti fi wá lọ́kàn balẹ̀ wípé àwọn orílẹ̀-èdè tó kù àwọn náà wọ́n ti ṣetán láti máa gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè tiwọn náà. Ó gbóṣùbà kárí fún wọn, ó ní eléyìí ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì púpọ̀. Ó wà ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ àwọn àjọ elétò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ wọn yóò máa gbìyànjú tiwọn náà láti má tẹsẹ̀ dúró nípa ṣíṣe àfihàn gbogbo àwọn agbésùmọ̀mí. Lákòótán, Musa wá ṣe ìlérí wípé àwọn lórílẹ̀-èdè Nàìjíríà o, àwọn yóò máa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn láti máa ṣe kíni dàbàrú Gbogbo àwọn èròǹgbà àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wà ní ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wà lójúfò gbogbo àwọn nǹkan tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésùmọ̀mí, ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò láti ti gbogbo rẹ̀ bọlẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ ni ẹ ó rí níbẹ̀ ní àárọ̀ òní. Ọ̀dà o, ẹ jẹ́ ń tẹ̀síwájú di ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Ẹ má gbàgbé wípé ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti kọrí sí ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá o, lórí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe gbẹ́sẹ̀ lé gbogbo àwọn nǹkan tó tọ́ sí wọn nípa ti owó. Ọ̀rọ̀ tuntun wá jáde lórí ìgbésẹ̀ yẹn o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti padà sí ilé ẹjọ́ gíga láti gbéná wojú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí bí wọ́n ṣe kọ̀ láti yọ̀ǹda àwọn ohun tí ó tọ́ sí wọn. Ó wá ní ìdí pàtàkì tí ìgbésẹ̀ yìí ṣe wáyé ni wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kọ̀ láti bu ọlá fún àdéhùn tí àwọn jọ ní ṣáájú. Ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ìfitónilétí Kọ́lápọ̀ Álímì, òun ló sọ eléyìí di mímọ̀ láàrin ọ̀sẹ̀ tí a wà yìí wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ti fà sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí nígbà tí àwọn gbé dé ilé ẹjọ́, ṣùgbọ́n nígbà tí àwọn yóò gbé ọ̀rọ̀ náà lọ síwájú, gbé ọ̀rọ̀ náà lọ sẹ́yìn látìgbà tí wọ́n ti bá wọn dá sí, àwọn rí wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọn kò bu ọlá fún àdéhùn tiwọn láti yọ̀ǹda gbogbo ohun tó tọ́ sí àwọn. Eléyìí ló jẹ́ kí àwọn tún yarí wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe rèé, àwa náà yóò kọrí lọ sí ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe ti wá délẹ̀ yìí, wọ́n ní ẹ wò ó, ìdí pàtàkì rèé tí àwọn ṣe lọ sí ilé ẹjọ́ o gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá, nítorí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kọ̀ láti ṣe ojúṣe wọn ní o nípa ti àwọn nǹkan tó tọ́ sí àwọn. Ó ṣàlàyé sí iwájú wípé ọ̀pọ̀ àwọn ọba aládé, àwọn olórí ìlú, àwọn ẹgbẹ́ amòfin àti àwọn alẹ́nulọ́rọ̀, kódà wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kùnà láti yanjú ọ̀rọ̀ náà láàrin àwọn àti ìjọba àpapọ̀. Ó wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí, àfi tí ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, àfi tí wọ́n bá wa dá sí i, tí oníkálukú mọ ẹ̀bi lẹ́bi láti mọ ojúṣe wọn, ni àwọn yóò gbìyànjú láti lè sọ di mímọ̀ pé àwọn náà àbá ìjọba àpapọ̀ fa ẹjọ́ mọ́. Wọn ní gbogbo owó oṣù àti àwọn ohun tó jẹ́ ti àwọn òṣìṣẹ́ àwọn ò rí san ní ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí bí gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe ń wáyé. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn o ní pé gbogbo ohun tó gbà làwọn yóò fi fún, àfi kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí àwọn nǹkan tí wọ́n gbẹ́sẹ̀ lé nípa tí ohun tó tọ́ sí àwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́rìí níbẹ̀. Láti bẹ̀, ẹ jẹ́ n lọ sí òkè lọ́hùn-ún kí n lọ kó nọ́mọ́ ohun tí mò ń tà. Tí n bá wá dé, ká wá máa yànnàná ìròyìn tó kù. Ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ, níbo ló dé dúró? Ẹ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Àwọn ọmọ Yorùbá tí wọ́n tún dá sí ọ̀rọ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣó kàn wọ́n àbí kò kàn wọ́n? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Mò ń bọ̀.
Ní aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrè Kúrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ ti rí wípé ìpolówó ọjà làgúnmu òwò. Ẹ jẹ́ ká wá fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rí pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín lẹ́yìn láǹfààní láti ká sílẹ̀ láti kàn sí ẹ̀ka ìpolówó ọjà wọn níkànnì amóhùnmáwòrán BGI TV. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí ibẹ̀ láti gbọ́dọ̀ tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí o, ọ̀rọ̀ ti fẹ́ ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ọmọ Yorùbá yìí wọ́n máa ń tahùn síra wọn lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe bu ọwọ́ lu owó kan tó tó ₦300 billion fún gómìnà Ṣèyí Mákindé wípé ó lè lọ láǹfààní láti lọ yá o. Eléyìí, ìgbésẹ̀ yìí ló ti wá ń fa ariwo láàrin àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ẹni tí ń ṣe ọ̀kan lára wọn, Ibrahim Shitu, òun ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ kéde rẹ̀ ní gbangba wálíà wípé àwọn ti bu ọwọ́ lu ètò ìyáwó fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti lọ yá owó tó tó bílíọ̀nù 300 náírà, ìyẹn 300 billion naira. Shitu yìí, ẹni tí ó wá láti agbègbè Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ló ti wá ké gbàjarè síta báyìí wípé ẹ wo, wọn kò fi tó òun létí, òun kò mọ̀ sí bí wọ́n ṣe bu ọwọ́ lu ìgbésẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ṣe fi ọ̀rọ̀ náà léde, ó wá ṣe àpèjú, ó wá ní tó bá tẹ̀ jẹ́ pé mi ò gbọ́ sí ọ̀rọ̀ náà, ẹ jẹ́ ká ti ibi wò ó, ọwọ́ owó yẹn ó ti ṣe kíni, ó ti pọ̀ jù, kò ní ìdí ẹ̀ lásìkò, a kò nílò yẹn lásìkò yìí. Shitu ni ó sọ ọ́ dímọ̀ pé mo fẹ́ jẹ́ kí eléyìí kó wà ní àkọsílẹ̀. Èmi Honorable Shitu Ibrahim tí mò ń ṣojú fún apá ìwọ̀ oòrùn ti Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, èmi ò sí lára àwọn aṣòfin o tí wọ́n bu ọwọ́ lu owó ₦300 billion ní ọjọ́ 19 oṣù kẹjọ ọdún tí a wà yìí, kí ó tó di wípé wọ́n bu ọwọ́ lù ú pátápátá ní ọjọ́ 26 oṣù kẹjọ ọdún tí a wà yìí, láàrin ìpàdé pàjáwìrì kan èyí tí wọ́n ṣe láàrin ara wọn. Ó wá sọ di mímọ̀ pé èmi ò bá wọn síbẹ̀ o níbi ìpàdé náà, èmi ò sì fi ọwọ́ sí wípé kí wọ́n yọ̀ǹda ìgbésẹ̀ yìí àbí kí wọ́n fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láṣẹ láti ṣe irú eléyìí, àti pé ó yẹ kí wọ́n kàn sí gbogbo àwa tí a jẹ́ aṣòfin ni kí wọ́n tó ṣe irú nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ọ̀rọ̀ yìí òun ló dàbí pé ó ti ń fa ọ̀rọ̀ láàrin àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin nígbà tí àwọn èèyàn kan sọ di mímọ̀ pé kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ nítòótọ́, owó yìí ti pọ̀ jù, kò yẹ kẹ́ bu ọwọ́ lò ó. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn láàrin ara wọn, wọ́n ti ń gbà bí ẹni gbàgbọ́ tí wípé ₦300 billion tẹ bu ọwọ́ lù fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti lọ yá, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ gbìyànjú kẹ́ ṣe àtúnṣe. Nínú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti kan àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan tí orúkọ wọn jẹ́ The Yorùbá Ronú Leadership Forum. Àwọn ni wọ́n mà ti gbéná wojú ẹgbẹ́ òṣèlú PDP látàrí bí wọ́n ṣe ń lọ́bì tí wọ́n lọ́kòkò ń lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, Goodluck Ebele Jonathan, láti wá díje dupò ààrẹ ní ọdún 2027. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ Yorùbá Ronú yìí ti ṣe wá ṣe àpèjúwe rẹ̀ wípé ẹ wò ó, irú ọgbọ́n tẹ̀ ń dá yìí kò lè ṣiṣẹ́ fún yín, àtúbọ̀ dá rògbòdìyàn sílẹ̀ ní làásìgbò àtúbẹ́ sílẹ̀ ní tẹ́ bá lọ gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ẹgbẹ́ ilẹ̀ Yorùbá àwọn ni wọ́n wá pagi ìkìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP wípé tẹ́ bá tètè jáwọ́ nínú ohun tí ẹ̀ ń gbé káàkiri yìí, tí ẹ fẹ́ lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Jonathan ààrẹ àná wípé kó wá díje dupò ààrẹ Ní ọdún 2027, ẹ fẹ́ sọ ẹgbẹ́ òṣèlú náà, ẹ fẹ́ sọ di ìdàkudà ní, ẹ fẹ́ darí gbogbo rẹ̀ kodò nínú ẹgbẹ́ òṣèlú yín ní. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ The Yorùbá Ronú, Akin Malaolu, òun ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Èkó ní àná, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn wípé Jonathan òun lẹ tún fẹ́ gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP lé lọ́wọ́ ní ọdún 2027. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ẹ má gbàgbé o wípé Jonathan yìí òun ló bọ́ síbẹ̀ lẹ́yìn tí Umaru Musa Yar'Adua ní ọdún 2010 tó jáde kúrò láyé, kó tó di wípé òun bọ́ sí ipò náà, ó sì ṣe é débi tí ó lápẹẹrẹ nígbà tí Muhammadu Buhari ó ṣe bẹ́ẹ̀ ó lè kúrò ní ipò náà. Malaolu wá sọ dímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ẹ má gbìyànjú rẹ o, ẹ má lọ sọ wípé ẹni tí ó kàn fún yín láti bá yín díje dupò àbí figagbága pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2027, ìyẹn Jonathan ló kàn fún yín. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ Yorùbá. Wọ́n ní ẹ wò ó, kò yẹ ká bá yín dá sí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n a ti bá yín gbé yẹ̀wò. Jonathan, Goodluck Jonathan kò yẹ lẹ́ni tí ó lè díje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP ní ọdún 2027. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Guardian lẹ́kùnrẹ́rẹ́ ni ẹ ó rí kà níbẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́. Bàbá tún fi ọ̀rọ̀ léde lánàá o, ọ̀rọ̀ kàbìtì ni o. Wọ́n ní gbogbo àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n máa jẹ àǹfààní ìṣèjọba àyípadà ọ̀tun tó jẹ́ ojúlówó tí àwọn adarí gidi ní ilẹ̀ adúláwọ̀. Ọbásanjọ́ ẹni tí ó sọ eléyìí di mímọ̀ nígbà tó ṣe àbẹ̀wò sí ẹnìkan tí ó jẹ́ akẹgbẹ́ rẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga University of Navarra, gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, ṣe pàtàkì o, tá a bá fẹ́ àwọn àtúnṣe tó lọ́rìn ní àwọn orílẹ̀-èdè wa ní ilẹ̀ adúláwọ̀, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ pè fún àwọn adarí tó jẹ́ ojúlówó tí wọ́n lè mú ìlọsíwájú àti ìdàgbàsókè bá àwọn orílẹ̀-èdè wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ má gbàgbé wípé ẹni tí ó ṣe àbẹ̀wò sí Olúṣẹ́gun Ọbásanjọ́ yìí ni òun náà ti fi ìgbà kan rí jẹ́ adarí fún àjọ kan ní orílẹ̀-èdè South Africa láti ọdún 1994 sí ọdún 2005. Nígbà tí wọ́n pàdé lánàá ní ìlú Abẹ́òkúta, níbẹ̀ ní ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ adarí ní ìpínlẹ̀ Ògùn ní ìlú Abẹ́òkúta OOLI, òun ni ó wá sọ dímọ̀ pé ṣe rí orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, a nílò àwọn adarí tí wọ́n ní ìwà ìfarajìn fún àwọn ìdàgbàsókè àti àwọn nǹkan kan, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wá ní ẹ wò ó, eléyìí mò ń sọ kí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n lè ṣe àtúnṣe wípé tá a bá lè rí àwọn adarí bí eléyìí tí wọ́n ti ṣetán, tí wọ́n ti dira dáadáa pẹ̀lú sùúrù, ohun tí ó kàn fún wa ni wípé a bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn àyípadà ọ̀tun ní àwọn orílẹ̀-èdè wa lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní ilẹ̀ adúláwọ̀. Bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ o, wọ́n ní àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ wọ́n nílò àwọn adarí tó ní ìwà ìfaranijìn, gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ti ṣe sọ nínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ̀n ti rí lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n máa lọ sí inú ìròyìn kan èyí tí kò ṣe bẹ́ẹ̀ tí kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n ẹ wò ó, gbogbo aládágbádá kú, gbogbo ẹ̀ Ọlọ́run tó ní kálukú bá dé bọ́sítọ́ọ̀bù rẹ̀ a máa bá tirẹ̀ lọ, ṣùgbọ́n ohun burúkú ni kí mọ̀jẹ̀sín tójú ìyá rẹ̀ re ọ̀run àrèmábọ̀. Gbajúgbajà adẹ́rìn pẹ̀kẹ́ òun ní orílẹ̀-èdè Nàìjíríà Sanku, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ó mà ti ṣe bẹ́ẹ̀, ó mà ti jáde.
Kúrò láyé nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní ojú ọ̀nà Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí òun ló wáyé ní wákàtí òwúrọ̀ àná tí ń ṣe ọjọ́ kìíní nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ènìyàn ló fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní Zanku àti àwọn tó jọ wà nínú ọkọ̀ náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ara pa púpọ̀ púpọ̀, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Zanku yìí wọ́n máa ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé ní ilé ìwòsàn. Ẹni tí ń ṣe akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ṣe skiti Ozin Comedy, òun ló ṣe bẹ́ẹ̀, òun ló fi ìṣẹ̀lẹ̀ náà léde lójú òpó Instagram rẹ̀ níbi tí ó ti ń sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, Zanku ó mà ti jáde kúrò láyé, rest well. Bákan náà ni àwọn akẹgbẹ́ rẹ̀ kan lórí ẹ̀rọ ayélujára TikTok bọ́ sí ojú òpó TikTok láti kẹ́dùn ikú Zanku yìí. Ẹ má gbàgbé pé Zanku yìí ló bẹ̀rẹ̀ ìrìn àjò tirẹ̀ gẹ́gẹ́ bí adẹ́rìnpẹ̀kẹ́ ní ọdún 2021 kó tó di wípé ó di ìlú mọ̀ọ́ká ní ọdún 2024, nígbà tí ọ̀nà tí òun gbà ṣe tirẹ̀ ó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìròyìn ikú Zanku ni ó ti ń dá ìbànújẹ́ sílẹ̀ báyìí láàrin àwọn ènìyàn. Ẹ wo ìròyìn yẹn nínú ìwé ìròyìn Nigerian Tribune ló wà ní àárọ̀ òní. Ẹ̀yin náà fẹ́ kà ẹ lọ kà á níbẹ̀. Ẹ jẹ́ ká máa fi àdúrà ran àwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ́wọ́ wípé eléyìí kí Ọlọ́run má jẹ́ kó tún wáyé mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ náà láti máa ṣe ẹnu pò ní àárọ̀ òní. Àwọn ìròyìn tẹ́ ẹ bá fẹ́ dá sí láàrin àwọn ìròyìn yẹn, ẹ̀yin náà ẹ láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ tí wọ́n fi tako ẹni tí ń ṣe Nasiru El-Rufai wípé rárá o, àwọn ò kì í ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tó sọ yẹn kò ní ìtumọ̀, kò lẹ́sẹ̀ nílẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìròyìn kan tẹ̀lé láǹfààní láti dá sí. Ìròyìn ayọ̀ èyí tí ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu mú tọ̀ àwọn obìnrin wá. Bẹ́ẹ̀ a mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní wípé ìyàwó ààrẹ ló ṣe ìrónilágbára owó fún àwọn obìnrin olókoòwò kéékèèké láti ṣe ìrónilágbára fún wọn kí àwọn náà lè máa rí ọwọ́ mú láàrin àwọn ẹlẹgbẹ́ wọn. Ìròyìn ayọ̀ ni àwọn èèyàn rí sí ní ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn náà léde táwa náà sì kà á sí etí ìgbọ̀nyín. Simon Ekpa, wọ́n ti ní wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n ọdún 6 látàrí pé ó lọ́wọ́ sí ìwà ìgbésùnmọ̀mí àti àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Finland. Ẹni tí wọ́n ṣe ọ̀gágun Christopher Musa ló ti wá gbóṣùbà káre fún orílẹ̀-èdè Finland wípé ẹ wo ẹ rí eléyìí ṣe pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí ọwọ́ tó Samuel Ekpa tẹ̀sí rán lọ sí ẹ̀wọ̀n. Ó ti yé wa wípé ẹ̀yin náà ẹ ò ní fi ààyè gba ìwà ìgbésùnmọ̀mí lápá ọ̀dọ̀ tìyín. Kí lẹ̀yin náà rí sí ọ̀rọ̀ Samuel Ekpa yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àwọn ké gbàjarè o, ohun tó bá dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni. Ẹ wò ó, wọ́n ti sọ di mímọ̀ pé torí àwọn nǹkan tí ìjọba àpapọ̀ kọ̀ láti ṣe lẹ́yìn tí àwọn ti kọ́kọ́ yanjú ọ̀rọ̀ náà ṣáájú ló jẹ́ káwọn tó padà lọ sí ilé ẹjọ́ láti sọ di mímọ̀ pé ẹ bá wa ṣe ohun tá à ń béèrè fún, aṣá àti parí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun ni ọ̀rọ̀ yìí fi dé ilé ẹjọ́ gíga tó fi di wípé ọ̀rọ̀ tó wá kàn lásìkò yìí, àbí tí wọ́n bá ṣe o káwa náà tó jáwọ́ lórí ọ̀rọ̀ náà. Ìyẹn jẹ́ ìròyìn kan tẹ́lẹ̀ bá wa dá sí ní àárọ̀ òní. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ọ̀rọ̀ kan àwọn náà o, gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà ṣe ń ta òun síra wọn wípé ẹ sọ fún èmi o wípé ẹ fẹ́ bu ọwọ́ lu adúrú owó yìí fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti lọ yá, àti wípé owó yìí a nílò rẹ̀ lásìkò yìí, ó yẹ kẹ́ ẹ tún máa tó fi tó àwa létí irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ṣé kì í ṣe wípé ẹ ti ń dọ́gbọ́n kan ẹ tí ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn kan mọ̀ ọ̀rọ̀ yìí? Òun ni ó ṣe bẹ́ẹ̀ ló di ohun tí wọ́n jọ ń jíròrò láàrin ara wọn ní ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Láti bẹ̀ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ Yorùbá Ronú.
Ẹgbẹ́ Yorùbá Ronú ni wọ́n ti ń dá sí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP wípé Jonathan tẹ́ fẹ́ lọ gbé àsíá yín fún wípé kó bá yín díje dupò ààrẹ ní ọdún 2027, ẹ̀ tí ríyàn, àti pé tẹ́ bá ṣe léyìí ẹ tún fẹ́ fi wàhálà kún wàhálà fún ẹgbẹ́ òṣèlú PDP yín ni. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ Yorùbá Ronú ṣe ti dá sí ọ̀rọ̀ náà, èmi kàn ń rò wípé ṣó yẹ kí eléyìí jẹ́ nǹkan tí àwa Yorùbá kan á tún máa dá sí. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ òṣèlú ni, ó yẹ kó níwọ̀n bí a ṣe máa dá sí àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ti jáde, ẹ wò bó bá ṣe rí lójú ìwòye tiyín náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀, wọ́n ní a nílò àwọn adarí tí wọ́n ní ìwà ìfaraẹnijìn ní orílẹ̀-èdè kankan ní ilẹ̀ adúláwọ̀ tàbá fẹ́ ní ìlọsíwájú. Tẹ́ bá bi mí léèrè, màá rí pé màá sọ ọ́ dímọ̀ pé bàbá yìí rí sọ, nítorí pé ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ adarí wa, wọn kò ìwà ìfaraẹnijìn kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ lára ìwà èyí tí wọ́n ní. Tí wọ́n bá lè gba ọ̀rọ̀ bàbá yìí gbọ́, kí wọ́n dẹ̀ ṣe àtúnṣe, á dára o, kí àwa náà lè máa ní ìlọsíwájú náà ní ilẹ̀ adúláwọ̀. Ìròyìn tí mo fi káàdì rẹ̀ nílẹ̀ òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Zanku, ẹni tí ó jẹ́ adẹ́rìn pẹ̀kẹ́ tó ṣe bẹ́ẹ̀ tó jáde kúrò láyé nínú ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wò ó, kí Ọlọ́run tẹ́ sí afẹ́fẹ́ ire. Ẹni tí ń ṣe gbajúgbajà skit maker Zanku ló di olóògbé ní àná lẹ́yìn tí ó ní ìjàmbá ọkọ̀ ní ojú ọ̀nà Ògbómọ̀ṣọ́. Ẹ wò ó, ìròyìn yẹn ìròyìn tí ò dùn mọ́ni nínú ni. Bó bá ṣe rí lójú ìwòye tiyín náà, ẹ̀yin náà ẹ bá wa fi àdúrà ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí rẹ̀ sí abẹ́ comment section wa. Oníyan ṣeun lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jí láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín ní àkókò yìí. Àjọṣepọ̀ ní bàjẹ́. Ẹ má bá wa gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ó dé, kí wọ́n lè mọ bó ṣe ń lọ ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká lọ sọ́hùn-ún, tá a bá dé ká wá bọ́ sí abala ti ìròyìn eré ìdárayá. Ẹ kú ìkàlẹ̀. Padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ẹsẹ̀ kúkú láti máa gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ ká gbé láti ẹsẹ̀ kòkó ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda àti South Africa nínú oṣù tí a wà yìí. Ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, William Jude Ekong, àti agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn Bruno Onyemaechi ni wọ́n ti balẹ̀ gùdẹ̀ o sí ìlú Uyo ní ọjọ́ ajé àná níbi ìpàgọ́ wọn fún ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí a fẹ́ gbà yìí. Ẹ má gbàgbé ní pé wọ́n ti pèsè ibi tí wọ́n yóò máa dé sí ní ìpínlẹ̀ Akwa Ibom ní ìlú Uyo. Wọ́n ní ọ̀pọ̀ àwọn agbábọ́ọ̀lù lọ́kọ̀ọ́jọ̀kan ni wọ́n retí wípé àwọn náà yóò máa gborí wọlé ní òní gẹ́gẹ́ bí ìgbáradì náà ṣe ti ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ má gbàgbé wípé Eric Chelle ni ó ti fi ìwé pé àwọn agbábọ́ọ̀lù 23 fún ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tí ó lágbára tí a fẹ́ ṣe bẹ́ẹ̀ tí a fẹ́ gbà yìí. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò kọ́kọ́ máa ṣe ìgbáradì wọn ní ọjọ́ òní ní pápá ìṣeré Godswill Akpabio. Bákan náà wọ́n sọ dìímọ̀ pé ẹni tí ó ṣẹ̀ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace látinú ikọ̀ agbábọ́ọ̀lù Getafe ní orílẹ̀-èdè Spain, ìyẹn Uche, bó bá ṣe ń ṣe àyẹ̀wò ara rẹ̀ tán nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí ó lọ darapọ̀ mọ́, ìyẹn Crystal Palace, a máa gbórí wọlé sí ìlú Èkó, ìlú Uyo láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ó di ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù obìnrin, ìyẹn Asisat Oshoala ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó tuntun kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù BFC, ó sì ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Al Hilal. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Asisat Oshoala ni ó balẹ̀ gùdẹ̀ sí orílẹ̀ Saudi Arabia lọ́jọ́ Ajé láti lọ ṣe gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ètò àyẹ̀wò ara rẹ̀ lórí wípé ó fẹ́ lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tuntun yìí. Ẹ má gbàgbé pé ọdún kan àbọ̀ ló lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù BFC lẹ́yìn tí ó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona sílẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n ní àná òde yìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Asisat Oshoala wọ́n máa ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal ní orílẹ̀-èdè Saudi Arabia. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn eré ìdárayá yẹn. Ó yá o, láti bẹ̀rẹ̀ jẹ́ kí n lọ sọ́dọ̀ Kelechi Iheanacho. Kelechi Iheanacho ni wọ́n ti sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla wọ́n ti fi igi gún àdéhùn wọn o, wípé kò ní láǹfààní láti máa bá àwọn tẹ̀sí ọwọ́ iwájú mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú àtẹ̀jáde tí ó wáyé ní àná òde yìí tí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú káràkátà àwọn agbábọ́ọ̀lù tó tẹnu bọ epo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ ní báyìí wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ló ti wá di agbábọ́ọ̀lù ọ̀fẹ́ báyìí tí wọn ò tí mọ inú ikọ̀ agbábọ́ọ̀lù tí yóò lọ darapọ̀ mọ́. Ṣùgbọ́n wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Celtic wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wò ó, Swansea náà fi ojú ẹ̀gbẹ́ kan wò ó wípé ó ṣeé ṣe kí àwọn gbé agbábọ́ọ̀lù yìí ó. Ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ náà yóò ṣe rí fún ẹni tí ń ṣe Kelechi Iheanacho, ẹni tí kò ní ikọ̀ agbábọ́ọ̀lù kankan lọ́wọ́ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹ. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kànkéré, ìyẹn lawn tennis. Wọ́n ti sọ dímọ̀ pé Novak Djokovic àti ẹnì kejì rẹ̀ Alcaraz ni wọ́n máa ti tẹ̀ sí ọwọ́ iwájú. Ó sì ṣeé ṣe kí wọ́n máa pàdé ara wọn lénìí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà Aryna Sabalenka òun náà ti tẹ̀ sí ọwọ́ iwájú láti ṣe ààbò fún ife ẹ̀yẹ èyí tí ó jẹ́ pé òun ló gbà á kẹ́yìn. Alcaraz ni ó jẹ́ ọkùnrin kan èyí tí ó kù níbi ìdíje náà tí yóò sì ń lépa àti gba irúfẹ́ ìdíje náà fún ìgbà kejì ọ̀tọ̀ọ̀tọ̀. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní ó ti pèrègèdè sí ìpele tí ó kàn. Wọ́n sì sọ ọ́ di mímọ̀ pé bó ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kí òun àti ẹni tí ń ṣe Novak Djokovic kí wọ́n máa pàdé ara wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn náà léde. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ sí ní èní. Bí wọ́n bá ṣe ń lọ, a máa ṣe kíni, a máa fi tò yín létí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lágbo tí àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Ó di orílẹ̀-èdè Germany nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Wọ́n ti sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù wọn lọ́wọ́ ẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́, ìyẹn Alphonso Davies, ni ó ti padà sí orí pápá ìgbáradì lẹ́yìn oṣù 5 èyí tí ó fi kúrò lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá látàrí ìfarapa èyí tí ó ní nígbà tó ń ṣojú fún orílẹ̀-èdè rẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ Ajé àná, wọ́n ní Davies, ẹni ọdún 24, ni ó ti di ẹni tí wọ́n rí lórí pápá ìgbáradì. Eléyìí ló jẹ́ ìròyìn ayọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Bayern Munich, pé àwọn tí ń ní ìrètí pé agbábọ́ọ̀lù wọn ó ti arrive, ó ti dé, inú àwọn á sì dùn pé àsìkò tó bọ́ sí yìí, àsìkò tó dáa ni wípé a tún ṣe ìrànlọ́wọ́ fún àwọn. Ẹ má gbàgbé wípé Jamal Musiala òun náà ṣì wà ní orí ìjókòó ìfarapa èyí tí ó ní. Ó di ọdún 2026 kí òun tó láǹfààní láti dé. Ṣùgbọ́n lásìkò yìí, wọ́n ní ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù tó wà ní orí ìjókòó ìfarapa injury ni ó ti dé padà. Ìyẹn jẹ́ ìròyìn ayọ̀ kan. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Cannizzaro, ló ti sọ dímọ̀ pé ṣẹ́rí aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona yẹn, ìyẹn Joan Garcia, ló jẹ́ ọ̀kan gbòógì aṣọ́lé tí yóò rí ògo rẹ̀ lò dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain ní ọjọ́ iwájú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé aṣọ́lé yìí pẹ̀lú ohun tó ṣe lópin ọ̀sẹ̀ yìí, àwọn rí ẹ̀bùn iyebíye nínú rẹ̀, á sì gbé ògo orílẹ̀-èdè rẹ̀ yẹn Spain.
Àgbéga ní ọjọ́ iwájú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn, torí wípé òun náà ó ti ń dábí ẹdun rọ̀ bí òwe lásìkò yìí láti sọ di mímọ̀ pé òun náà ó fẹ́ ní ìtàn rere nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ Spain àti nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́ níbi làwọn rè mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Ojú ni mí o, mi kì í ṣe àìmọ̀kọ́lùkọ́ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tutọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.